Sí tó lè para wájú ọ̀run.
Dèrè David.
Adé.
Jùjú Sound Millionaires.
Adé.
Àti gbé tànà dànù.
Adé.
Tuntun láti gbé dẹ́kẹ̀.
Adé.
Ẹ ṣá máa gbádùn wa bọ̀.
Adé.
Òyìnbó ṣe ń gbádùn tó bá kú ẹ.
Adé.
Ọ̀tún ṣọ́gbọ́gbọ́ oorun ó.
Ọ̀tún ṣàlọ́gbọ́ òṣùpá nílé ayé o. Oníkálukú pẹ̀lú àsìkò tirẹ̀. Ìgbẹ́ tó lóògùn lókùn tó tẹ́lẹ̀kẹ́yẹ lóko. Kíkẹ́kẹ́ pa rọ́rọ́. Adé.
Ẹ ṣe o. Òun rọra ṣá máa yí lọ ní mẹ́lọmẹ́lọ.
Ee, kó máa lọ ní mẹ̀lọ́mẹ̀lọ́, kó rọra máa ṣá lọ bẹ́ẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́.
Asáré tètè kò máa ní kọjá ilé o.
Àtúndé, àtúntì balẹ̀ lórí ètò wa lónìí o.
Sísọ̀nà mú mi ò jàre.
Ẹ kú ilé lọ́kùnrin.
Ibi ẹ̀dá ń bá máa dé láyé bá ń kúkú débẹ̀.
Ẹ mọ̀ kú ilé lóbìnrin. Ìṣọmọdé ní ìṣàgbàlagbà.
Kò sẹ́ni tó lè pohùn máa ń
Mo kí yín, ẹ̀ dé. Ṣé dáadáa lẹ dé? Wọ́n ní kò sẹ́ni tó lè pààgò pohùn mágogo lẹ́nu.
Máa ń gógó lẹ́nu.
Palẹ́paná kan ò lè pàrẹ̀wò ojú ọ̀run. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ní ọ̀pá.
Sound Millionaires.
Mo kí yín o lọ́kùnrin lóbìnrin ẹ́.
Àti gbé tànà
Mo kí yín àtọyún inú àtàsẹ́ẹ̀dí lómidan ní wúndíá ní wọ̀rọ̀kì ní ìjọ. Gbogbo ẹ̀yin ará orílẹ̀-èdè yìí, mo kí yín o. Gbogbo ẹ̀yin ará ilé yìí tẹ̀ ń wo mí, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ́ ń ṣe àfihàn lẹ́wà.
Òṣùpá nílé ayé o.
Bàbá ló ń tà yín ọ̀rẹ́
Tirẹ̀ ike tó lóògùn lókùn tó
lórí ètò Ṣọwọ́ ń Yá.
Kíkẹ́kẹ́ pa rọ́rọ́.
Ṣọwọ́ ń Yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ ń Yá. Princess Adenike Badamos Alexis, mo kí yín o. Fúnkẹ́ Thompson, ẹ̀kú àbọ̀ sórí ètò.
Dáfídì dé.
Augustine Ọ̀kábọ̀, Bàbá Ibo, ẹ̀kú àbọ̀, I can see you. Hey, welcome to the program. Ṣọwọ́ ń Yá from Dayo Agboola Radio TV.
Dáfídì dé.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ o. Ẹ máa share rẹ̀, ẹ máa wò ó káwọn èèyàn ó máa rí.
Dáfídì dé.
Ee.
Ọba orin.
Bàbá wa David Sámilọ́níà ó lẹ̀ ń gbọ́ yìí. Ó ní my vision. Ṣebí Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tí ẹ̀bọ̀dé ń gbọ́. Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tí àgbàlagbà ń gbọ́. Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tóyìnbó ń gbọ́. Ṣọwọ́ Yá lẹ́tọ̀ tí Ìbò gan ń gbọ́, tí Yorùbá ń gbọ́, táwùsá ń gbọ́, tí Jamani ń gbọ́, tí Faransé ń gbọ́, tí Kòkòyé ń gbọ́.
Ọlọ́run mo gbọ́ mo dìde mo yára tara yẹ.
Alẹ́ ìgbúdọ̀ míì sí ẹ̀. Ẹ̀yin tó bá yẹ wípé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń gbọ́ wa àbí tẹ̀ ń wò wá, ẹ ṣé o, àkíyín, ẹ kú àbọ̀.
Ọlọ́run mo gbọ́ mo dìde yeye.
Ẹ kú ìkàlẹ̀. Ẹ wò ó, ẹ bá sáré lọ sí Google Play Store, kẹ́ ẹ type Dayọ̀ Agboola Rédíò síbẹ̀, kẹ́ ẹ lè download radio application wa. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni. Ẹ download ẹ, kẹ́ ẹ máa gbọ́ 24 hours non-stop. Màmá wípé mọ́rùú lògùn ẹrù, Òyìnbó tó bá ru ọrùn àwọ̀ o. Má ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀. Tó o bá ti ní íńtánẹ́ẹ̀tì, ibikíbi tó o bá wà káàkiri àgbálá ayé, ibẹ̀ ló máa wò wá. Bó o bá ṣe ń wò wá lórí Facebook, ló máa wò wá lórí YouTube, bẹ́ẹ̀ ló máa wò wá lórí Instagram. Ẹ bóyá lọ náà nù, bóyá ń jẹ́ náà nìyẹn.
Kílẹ̀ rẹ̀ òṣìkà. Kílẹ̀ rẹ̀ òṣìkà. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́
Ẹ̀sìn bí kárí, I can see you.
Dára, ọ̀rẹ́ mi.
Ẹ ṣe wọ́n ní kílèrè rẹ òṣìkà. What is your gain, òṣìkà? Rántí ọjọ́ àtisùn rẹ. Ọjọ́ àtisùn rẹ, ọjọ́ àtisùn rẹ.
Mo rí o, mo ti rí. Mo ti rí o, mo rí.
My vision, èmi kan ti rí.
Mo ti rí o.
Exhibit carry, how you doing?
Ó ti fara hàn mí.
Mo ti rí, mo rólúwa.
Ó ti fara hàn mí.
Mo ti róhun rere. Eh?
Ara mi wá rí. Ó ti dá mi lójú pé gbogbo ogun ayé mi ti forí ṣọ̀kan. Mo rọ́ọ̀lù gbàlà.
Tí ẹ bá rí bàbá yìí, bàbá sá mílíọ̀nìà, bí bàbá yìí ṣe ń jó, ẹ̀ǹgẹ́ ó sọ pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá is a good dancer. Eh? K-Mom 2014, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you, n ò lè fojú pa yín rẹ́ láé fàbàdà.
Kí ni bá rò? Kí ni bá rò? Kí ni bá ṣe? Kí ni bá rò? Tí máa pẹ̀lú Ọlọ́run ọba Mẹ́sáyà tó ń sọ mi lọ, tó tún sọ mi bọ̀, tó ń sọ mi lọ, tó tún sọ mi bọ̀. Títí ayé ni wọ́n máa kọ́ kìkì rẹ̀ bá mi. Torí ẹ̀ Ọlọ́run àrínú ayé mi o, Sátánì yàtọ̀.
Tó bá jẹ́nu iṣẹ́ lẹ wà ní àbójú ọ̀nà,
Ayé mi o, Sátánì.
bóyá nù ilé lẹ wà bẹ́ẹ̀ rìnrìn àjò, ètò Ṣọ́wọ́yá náà ló wọlé tọ̀ yín yìí o. Mo níbẹ̀ bá ṣe ń wò wá lórí tẹlifíṣàn yín, tí ẹ̀ ń wò wá lórí fóònù yín, tí ẹ̀ ń wò wá lórí kọ̀ǹpútà yín, bákan náà lẹ wọ́n máa gbọ́ wá. Oríṣiríṣi ọ̀nà lẹ fi lè gbọ́ wá. Ìyẹn lọ lórí Google gan, ẹ type Dayọ̀ Agboola rédíò síbẹ̀, ó máa gbé yín jáde. Bójú orí wẹ́bsáìtì wa lẹ́wọ̀ www.dayoagboola.com, ẹ máa bá a pàdé ńbẹ̀ o. Bójú orí YouTube ní ẹ̀yẹn type Dayọ̀ Agboola, ẹ máa bá wa ńbẹ̀. Orí Facebook and pages mẹ́rin kan wà tá a fẹ́ kẹ́ ẹ lọ yẹ̀ wò. Samis Dayọ̀ Agboola ó de ní o, Bàbá ló ń ta ojú méjì, Dayọ̀ Agboola rédíò TV ó di mẹ́ta, Dayọ̀ Agbo Media Diamond ìyẹn náà ló sọ̀dì kẹrin. Orí Instagram ńkọ́, Dayọ̀ Agbo 2017, ìkànnù Samis Agboola ó wọ̀n di méjì, ló ń tọ́ bàbá òun di kẹta. Àní lórí àwọn pages, ẹ máa bá wa pàdé, ẹ máa máa gbádùn wa bẹ́ẹ̀ bó ṣe ń gbádùn sìgá.
Ọ̀rọ̀ mi ti yé bàbá Olúwarò. Ọba kọ̀mágbè lẹ́yìn oṣù bàbá mi. Ọ̀rọ̀ mi ti yé bàbá Olúwarò. Kí n gbọ́. Ọ̀rọ̀ mi ti yé bàbá Olúwarò. Ó ti jáde o, mi ti jáde. Ìràwọ̀ mi ó ti jáde. Ẹ̀dá tó bá mú un lò, àmọ́ fẹ́ dá.
Ẹ ń bá tiẹ̀ tí máa núrò ó kàn pọ̀ sí fún kó mọ̀ bọ́yẹ máa ń dúpẹ́.
Tó bá mú un lò sẹ́, àmọ́
Brian Sharif, I can see you, ẹ kú àbọ̀. Ẹ ń bá mọ̀nú rò kó mọ̀ pẹ́ dá, èmi mọ̀nú rò, mo dẹ̀ wá mọ̀ pẹ́ dá.
Ọba tó ń ṣọ́ mi tí mo sùn lánàá.
Mo yin Olúwa lógo, hallelujah.
Ẹ̀dá tó bá mọ
Ẹ jẹ́ lọ́dọ̀ small doctor náà
àní kí lè ti rí yẹn sí.
kó sọ fún wa bóyá ó yẹ kẹ́ ẹ sùn, àbó yẹ kẹ́ ẹ gbà, àbó yẹ kẹ́ ẹ jẹ́ ń gbọ́.
If you no get money, hide your face. You can go with phone doctor. Ọmọ ìyá tíṣà, wọ́n ti gbá penalty lọ tróyìn. Ọmọ bẹ̀ta yé máa sùn.
Ó yá gbà
Kò jẹ́ yé máa sùn. Bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ́ngbẹ́ ìgbẹ́ ìgbẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ijó tí mo jó lánàá tó ń pariwo. Èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé wọ́tá bọ́ọ̀tù wọn lọ. Yá yé máa sùn. Gbà ó jẹ́.
Àní òye máa sùn. Òun lọmọdékùnrin ní kó gbà kó jẹ́. Ń gbọ́, kí ni ìwọ náà fẹ́ gbà tó fẹ́ jẹ? Má gbà á. Àbó ti jẹ́ ni.
My belle o.
Ókè.
Orí mi my belle o. I no wan dey upload throwback money mọ́. Lójoojúmọ́, àyìn jẹ́ kí fresh máa wọlé. Àrẹ̀mọ Gucci, Bàjọ́jà ìbè kádà. Wọ́n bẹ̀rẹ̀ Ramon Jago, Túndé wáyà, Túndé mọ́, Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ Nàìjíríà yé máa, ọmọ alájà, Ìbàdàn, yé máa sùn. Expensive, àbórí bóyá, gbẹ́ngbẹ́gbẹ́ ìsàkútù, ẹgbẹ̀rẹ̀ Sunday, Olùjẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, lórí kúṣóṣì, Nada òṣì, tọ́nà polówó lórí Instagram lówó ní Versace òṣì. Ọdún tuntun lára yìí.
Èmi kò fowó òṣì, owó tó pọ̀ létí, tó tún ní ìlú lọ́wọ́.
Bẹ̀tà yé máa tún bí bọ̀.
Gbà
Owó pẹ̀ yé máa tún ní ọ̀bọ̀.
Wake up, wake up, jí kúrò nínú oorun rẹ, mọ́yẹ sùn. Gbà kó jẹ́, gbà kó lò sọ́gàn. Wọ́n lò fẹ́ gbẹ́nu sí, gbẹ́nu sí, gbẹ́nu sí, gbẹ́nu sí. Ẹ́.
Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. I say keep your money, keep your own.
Wọ́n ní o keep owó ẹ.
Present.
Kó o keep ẹ̀.
Down, alaye, no go play penalty, go throw you.
Tó bá lọ o sọ sí nìyẹn.
You know you do it. Ẹni money ló
Ẹni money ṣe ni.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n fún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services. They will plan your event more than your expectation. Decorating services.
They are wonderful.
Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Golden for the big planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára orí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ọ̀rẹ́ mi, gbà á sáyé rẹ̀.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́wọ̀n tí màmá jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday ti Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbí ohunkóhun.
Ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+144 376 085 78. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Orí ètò Ṣọ́wọ́yá náà látún wà o. Mo sọ fún yín pé gbogbo àṣà lọ́wọ́ wa ló wà. Àṣà tuntun ọwọ́ wa ló wà. Èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ọwọ́ wa ló wà. Èyí tó ń lọ kọjákọjá ọwọ́ wa ló wà. Dámiláre Daniel Màkè ọmọ àjíbẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ṣọwọ́ ń yá sà, ẹ ṣe. Dixon Olúgbòdì alẹ́ pẹ̀pẹ̀ fúnra rẹ̀. Bóò ni Kẹ̀nẹ́rí, how dey go dey go, ẹ kú àbọ̀. Fẹ́lí Gwali I can see you, God bless you. Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń ta àwò PTA. Ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní bàbá ló ń ta, mọ̀ ń jẹ́, mọ̀ ń jẹ́, mọ̀ ń jẹ́. Mọ́mí tí a Dorcas Adébọ̀kun, bóò ni mọ́mí wa, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá ọlọ́jọ́ bíi July, ẹ kú àbọ̀ sórí ètò. Mọ́mí wa nù wọ́n pè yín lẹ́yìn ètò. Bóò ní Nàìjà, ayé Nàìjà ń dùn á. Ẹrẹ́rẹ́ bùtú ẹ bá wa gbọ́ ijó wa èé. Èyí tẹ̀ ń gbọ́ iná àwọn Táíwò Kẹ́hìndé Adégbòdù ni eléyìí náà pè ní Jú Ọlọ́mọ. Èmi yà ń sọ fún yín pé gbogbo orin tó dùn lé ayé yìí, gbogbo ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, gbogbo ohun tó jẹ pé ẹ lè máa gbádùn ẹ̀, ọ̀dọ̀ wa náà gbogbo ẹ̀ wà ó rè.
Ọ̀rẹ́ mi àtàtà ó.
Kárọ̀rọ̀ máa mú lọ bẹ́ẹ̀ lọ́wẹ́lẹ̀. A sì ní bí 20 ìṣẹ́jú lórí ètò lónìí. Tí ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín ni o. Ibikíbi tí ẹ bá wà káàkiri àgbáláyé, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 443-760-8578, 443-760-8578. Ẹ fẹ́ ṣe olùgbọ̀wọ́ ètò ní, ẹ pè wá. Ẹ fẹ́ gba airtime fúnra yín ni, ẹ pè wá. Ẹ fẹ́ ṣe ìpolówó ṣọ́ọ̀ṣì yín, ẹ pè wá. Ẹ fẹ́ ṣe ìpolówó ọjà oúnjẹ ń tà, ẹ pè wá. Ẹ gbogbo èèyàn làwọn bá ṣe o. Àwọn òye nìkan níjàmọ́ àyẹ nìkan pọ̀ sí i. Everybody met. Ẹ wá polówó ọjà yín. Ìlúkìlú tẹ́ ẹ bá wà, ìpínlẹ̀ kípínlẹ̀ kẹ́ ẹ bá wà, orílẹ̀-èdè ayékáyé ẹ bá wà, ẹ̀yin ẹ ti pè wá sórí 443-760-8578. Tó bá ti jẹ́ pé outside America lẹ́yìn wà, ẹ̀rí +1 sí. Ẹ pè wá. Ṣèbí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá, bẹ́ẹ̀ ṣe ń wò wá iná náà, ẹ máa wo ọjà yín. We leave me believe you, believe me believe you, believe me believe you. Ẹ bóyá máa jẹ́ nìyẹn. Kẹ́mi Adé, Kẹ́mi Adé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ àlórí ètò Ṣọ́wọ́nyá la wà sẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, Ṣọ́wọ́nyá yẹn rèé o. Ah!
Since I was born, now I am fully grown. I never see the Lord change.
Kódà èmi kò rí lárìgbà mo ti wà kékeré, n ò rí kólúwa ó yí padà. Bàbá mi ò yí padà rí. Kábíyèsí àtayérọ kò tán náírà kò yí padà. Akànrí tó ń yí ìgbà padà ni ó yí òun padà. Ẹ òun gan ò yí padà yẹ́sìkẹ́.
Alẹ́ ní alẹ́ tilẹ̀ ọ̀nà sílà.
Whoa!
Orí bí ẹlẹ́dàá mi má jẹ́ jìyà ìgbé.
Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Nàìjíríà, ilẹ̀ ìbí wa.
Ó bá láfẹ́ mi pàdé ìdòrò mi yéye.
Kí ló tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn àtọ̀húnrìnwá wo ló wọ orílẹ̀‐èdè Nàìjíríà tá à ń pè ní Fúlàní?
Orí mi yéye o.
Ẹ gbọ́, wọ́n ní àwọn Fúlàní gan ò sí Nàìjíríà tẹ́lẹ̀. Wọ́n ná ní ìlú kan ní Central African Republic tó yẹ pé ibẹ̀ náà ń gbé. Wọ́n láwọn díẹ̀ náà wọ orílẹ̀-èdè Nàìjíríà láyé Usman Dan Fodio. Wọ́n nígbà tán wọlé òun, wọ́n á gbàjọba lọ́wọ́ àwọn Haúsá. Ẹ gbọ́, yé bẹ́ẹ̀ ni èmi máa ń kánú ìwé ni sáwà wá dá àwa wà láyé ńgbà wọn ni. Bàbá jẹ wà láyé, a máa wà lọ́mọ eke pínísín, ọmọ àgbélé roko, ọmọ àgbélé roko. Ṣùgbọ́n lóde tá a wà yìí, 2019, àrò ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí ò yẹ kó máa kú, àrípọ́n ń kú. Àwọn tí ò yẹ kó jí gbé, àrípọ́n jí wọn gbé. Àwọn iléeṣẹ́ tó yẹ kó lọ síwájú, gbogbo ẹ̀ ń lọ sẹ́yìn. Kí ló dé?
Nigeria, we hail thee,
Ló ṣe tó sì.
our own and native land. Though tribe and tongue may differ, in brotherhood we stand. Nàìjíríà náà nu national anthem mu àgbà kan nu ọ̀pọ̀ nù ní ọ̀mọ́. Àbí ṣé wọ́n ti get Nàìjíríà ni? Wọ́n ti get ẹ̀ ọ̀gá. Hey.
Láti ìgbà tá a bí mi títí lòó ní táyé.
Ọlọ́run kò yí padà.
Wọ́n láti bàbá ara wa, wọ́n ń kọ́ra lẹ́nu mi.
Ọlọ́run ò fìgbà kankan yí padà, believe me, believe you.
Àti kékeré.
Àwọn èèyàn là ń yí padà.
Bàbá màjíyà.
Ilé ayé ló ń yí padà. Ọlọ́run yìí kan náà ni bóyá dúró bẹ́ẹ̀ kò yí padà. Ee.
Ibi dànù. Odò àgbà. Àrólé ọgbọ́n Adébóyè mi ni. Àwọn tí Paramount FM lábẹ́ Olúmọ. Àti bàbá ara wa. Olùgbà adé mi.
Bẹ́ẹ̀ ṣe ń gbádùn orin yìí náà ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ máa ronú sórílẹ̀‐èdè Nàìjíríà.
Àríra wa abẹ́ orí.
Wọ́n ní tí ẹbí bá tó, gbogbo ìlú ní ọ̀dà.
Láyé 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 lọ.
Kí ló yẹ pé nínú orílẹ̀-èdè Nàìjíríà ara ni àwọn ọmọ tó wà ní Nàìjíríà? Bó o làjòjì tí ò ṣe ní fìyà jẹ Nàìjíríà lóko àjòjì.
Bọ́gẹ́dẹ́ bá dẹ̀, ìgbé ẹ̀yà wọ̀ náà gẹ̀dẹ̀.
Ẹ gbọ́, ńgbà tọmọ Nàìjíríà tán kidnap ara wọn, tán fìyà jẹra wọn lórílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ́ wá expect wọ́n máa ṣe fún wọn nílùú onílùú? Nàìjíríà ronú, Yorùbá ronú. Àwọn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ń bani lọ́kàn jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà.
Olúwa ti fún ẹ lógo, kó má má kú, kó má má.
Àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ nípa orílẹ̀-èdè Nàìjíríà ó ń bani nínú jẹ́.
Ọjọ́ olùwàgbà, àgìbọ̀ bá ara wa. Láti ìgbà tá a bí mi títí lòó ní tẹ́.
Ọlọ́run kò yí padà.
Ṣé ẹ ti gbọ́?
Rárá o, rárá o, rárá o, Ọlọ́run kò yí padà.
Àkì ṣé ẹ ti gbọ́?
Rárá o, rárá o, rárá o, Ọlọ́run kò yí padà.
Ogun Fáráò.
Yéè! Wàláì tàláì. Ogun Fáráò ó tẹ̀ láwọn ọmọ Ísírẹ́lì wọnú òkun pupa. Kò bá wọn jáde. Ogun ayé mi tó wo orí ètò pẹ̀lú mi kó máa bẹ́tò lọ pẹ́ẹ́n kó rábì só pẹ́ẹ́n. Wọ́n ní ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀ èpè tí a jẹ́, èpè tí a jẹ́, ẹ ṣọ́ra yín o.
Ogun ayé mi. Ó wọnú àdúrà pẹ̀lú mi. Ọ̀làfò.
Lórúkọ Jésù.
Ti gbàdúrà lọ. Ogun Fáráò.
Hey, Jọ̀ọ́ arákùnrin yìí jẹ́ ń báwọn èèyàn sọ̀rọ̀ náà.
Ṣáájú wa kí. Àwọn tí.
Ẹ wò ó, tó bá di next week, mo ti compile àwọn ẹ̀bùn kan táwọn èèyàn máa jẹ.
Akin tí mo bá ròde.
A sì ní àwọn ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ yín.
Bàbá máa gbọ́rọ̀ mi.
Ó yẹ káyìn náà mọ̀ pé àwa èèrà tí ò bá ti lọ́mọ nú, àwa bá wọn jẹ́ ọpọlọ tí ò bá ti lẹ́yìn o. Ṣe é rí tá a bá ṣe ń béèrè béèrè, tẹ́ bá ṣe ń jẹ́ àwọn ẹrù yẹn, wọ́n máa send ẹ̀.
Wọ́n tó bá dẹ̀ fẹ́ wá gbà á, á sọ ibi tí studio wá wà, á sọ fún ẹ. Bọ́mọ̀ tó bá rí pé kó convenient fún ẹ, a máa ship ẹ̀ fún ẹ ni. A máa ship ẹ̀ fún ẹ tó bá ti jẹ̀bùn. Ẹ mọ̀ díẹ̀. Lọ́dún tó kọjá, a pín àwọn nǹkan kan, a fi ṣe birthday fún baba ló ń ta. Lọ́dún yìí, àwọn ẹ̀bùn yẹn, birthday náà la fi ṣe. Oríṣiríṣi àwọn ẹ̀bùn ní o.
Àìdébẹ̀, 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 àìdébẹ̀.
Ẹ ẹ tẹ́tẹ́.
Bàbá jẹ́ èmi Akin nídìílé bàbá, nídìílé ìyá, lójú máa tì mí, nílé ọ̀rọ̀ sọ o.
Bàbá jẹ́ kí n
Ẹ dúró náà ó yá ìsà, ó ti bẹ̀rẹ̀ sí tó ká.
Ẹ wo arákùnrin, be very very careful, very very careful, very very careful. Ó sì à ń pàlù mọ́ mi ń dì í, what can fà á? Ó yá, gbé síwájú, gbé sókè.
Àbíjú taṣọ taṣọ. Ó taṣọ, ó ta bàtà, ó ta bàtà, gbogbo important years.
Nígbà tí màmá wa Dorcas Adébọ̀gún tẹ́ wọlé, mo ní ìyá ọlọ́jọ́ bínú, ìyá ọlọ́jọ́ bíi July, àmàwá ọmọ July. Bákan náà, Kẹ́mi Adé mọ̀lẹ́yìn náà o, ẹ̀ ṣe. Adéròǹkẹ́ Ọláìtàn lọ́sìn, mo rí yín o, mọ̀lẹ́yìn náà, mo rí ẹ̀yìn wọlé. Adéròǹkẹ́ Ọláìtàn lọ́sìn, ẹ̀kú àbọ̀. Àrà ń bẹ tá a fẹ́ dá ẹ̀. Òkè pé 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 pé.
Ọtí ìwọ́n ti gòkè gọ́gọ́rọ́. Ọlá Olúwa pọ̀ tí ó nírelẹ̀ láíláí. Ó ti gòkè gọ́gọ́rọ́.
Olúwa ló ń gbé ọ̀gá.
Olúwa bàbá blessing blessing yẹn.
Ògóró, Olúwa ló ń gbé ọ̀gá.
Ọkọ̀ tó yí tó mẹ́tò lọ́kàn kẹwàá mọ́ ọba.
Ó ti gòkè gògòrò. Olúwa ló ń gbé ọ̀gá.
Bóyá tó yìí kò tiẹ̀ ṣe ní jó. Kò ṣe ní jó.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀.
Kò ṣe ní jó. Kò ṣe ní jó. Ẹ tọ́jú fún gàdí o, òyìnbó ní kùtì. Kò ṣe ní jó. Olúwa pa lẹ́rìn ayọ̀. Kò ṣe ní jó. Kókà kò ṣe ní jó. Ẹ tọ́jú fún kámọ́ bọ́kọ̀ bá tó dẹ́gbẹ̀rẹ́. Àfi ṣe ní kùtì.
Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. Ẹ mọ̀ wípé arákùnrin máa ń jó. Màmá wípé èmi ni best dancer in the world. Àbí? Kò sẹ́ni tó máa mú ẹ happy o. Tó o bá ti tún rẹ̀ nú wa láìtaláì, àwọn ẹ̀ tá a ti bọ̀ ọ́nú jẹ́ ni. Èmi ni best dancer tó wà in the world. Alára nígbàrá ga adìyẹ tó fẹ́ wọlé tó ń bẹ̀rẹ̀. Yẹ́sìkẹ́. Ayọ̀ ayọ̀ ní tèmi wíbẹ̀.
Ayọ̀ ní tèmi. Ayọ̀ ayọ̀ ní tèmi. Ayọ̀ ó ayọ̀ ní tèmi. Ọtí ibi ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́. Ibi ayọ̀ rẹ̀ ọtí ló ní tèmi dé. Ibi ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́. Ó ayọ̀ ó ayọ̀ ní tèmi.
Ayọ̀ ayọ̀ ní tèmi. Ayọ̀ ayọ̀ ní tèmi o.
Ọtí kù.
Ayọ̀ ó ayọ̀ ní tèmi.
Ẹlúlu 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 bọ̀dé bọ̀dé bù sí gbọ́dọ̀.
Èyí àmì ní ènìyàn mi ní. Ee! Arákùnrin ọ̀sán àníkàn lẹ́yìn áyí áyí áyí.
Olùdarí lè fún ọba lọ. Ẹbí bọ́ọ̀tì lórí tèmi gangan. Ó bàbá blessing mi lọ, bàbá tí mo ti bó bá lọ. Bàbá bẹ̀bọ̀ ní ayọ̀fẹ́. Ẹni àtẹ̀jẹ́ gbọdọ̀ ká sọ́wọ́ ẹ̀ẹ́dẹ̀lẹ̀.
Tá a bá ní àmọ̀ ìjìnlọ bẹ́ẹ̀.
Bàbá Mrs. Bọ́lá tó jẹ́ bàtà.
A kàn máa máa gbádùn láàfin yẹn lọ ní.
Mrs. Bọ́lá.
Gbogbo owó tí ń bẹ lápò yìí lẹ máa ná tán. N ò tiẹ̀ wá fẹ́ ná ọmọ méjì lówó àtọ̀. N ò fẹ́ ná lówó. N ò fẹ́ ná lówó. Ẹ jẹ́ release ẹ̀kọ́ mọ́ lọ.
Ẹ wo, a ní bí ìṣẹ́jú 6 sí lórí ètò yìí ká tó di pé a máa pe Ayéfẹ́lẹ́ kọ́kọrin ìparí ìsìn fún wa. Ẹ jẹ́ n sáré lọ́dọ̀ ẹ nice. Ẹ ṣe ọmọ méjì, ẹ jẹ́ náà ṣe gbórí wọlé.
Owó nìkan ló lè ṣe o. Owó nìkan ló lè ṣe o. I wanna be on top things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah.
Kí n ṣáàtì lówó, olè ló bọ ọmọ jẹ́.
Kí n ṣáàtì lọ.
Wáyà wáyà, mọ́nì ọ̀dà, ó lè jẹ́ kán máa máa lò.
Ṣaṣẹ́.
Wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru
mọ́jú. Àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́ láì fojú kan. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́yà, ọ̀lẹ́sùn kò mọ gúgù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀gá.
Money no dey come from heaven,
You know, but no go come down from heaven.
Ẹ wò ó, owó nìkan ló lè ṣọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé ìjọba ń gbìyànjú fún àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo, àwọn kan ò ní máa kidnap o, àwọn kan ò ní máa rob. Ẹ torí pé orílẹ̀-èdè ò dáa ló jẹ́ káwọn èèyàn máa ṣèṣekúṣe tán ṣe yìí. Ẹ lọ ṣáṣẹ́ àbí ẹ mọ́ ṣáṣẹ́, ẹ mọ́ ṣáṣẹ́.
Human being, human being, we making money differently, differently. I say human being, human being, ọjọ́ kú lọ́jọ́ sí mi. Mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's fine. Kájà yé gbàgbé
When you see me coming, make way, make way, make way, make way. Ó dá lórí ọwọ́ yìí. A máa máa kí gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ́ wa lórí ètò lónìí, ẹ máa ṣeun. Ẹ ṣebí tiwa náà lẹ́ ń ṣe. Tí a bá wá lórí ètò tẹ́ ẹ bá wò wá ń kọ́. Who are we? Ọlọ́run ọba náà ló gbógo fọ́lẹ̀. Àdúpẹ́ o, àtọ́pẹ́dá. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Gbogbo ẹ̀yin ẹjọ́ ẹ wá. Ẹ̀yin tẹ́ wọlé lórí Sami Dayo Agboola, ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀ tó yẹ pé lórí Dayo Agbomídẹ́dẹ́ àmọ̀ lẹ́wọlé sí, ẹ mọ̀ wá ṣeun. Ẹ̀ tó yẹ pé orí bàbá ló ń ta lẹ̀ tí mo wá, àdúpẹ́. Ẹ̀yin tó yẹ pé orí Dayo Agboola rédíò TV gangan fúnra rẹ̀ lẹ̀ tí mo wá, ẹ ṣeun o. Ẹ bákan náà, gbogbo ẹ̀yin tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀ ń wò wá lórí YouTube, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram wa, tẹ́ wà lórí Dayo Agbo 2017, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wà lórí Lóńtà Bàbá, thank you very plenty. Ẹ̀yin tẹ́ wà lórí Sami Agboola, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo ìwọ̀nba tá a wà yìí, ẹ̀yin tẹ́ bá yẹ̀ wọlé báyìí, ẹ̀ ń bá bóore ọ̀fẹ́ ó bá dúrà, ẹ̀ ń bá bómi ìṣẹ́wọ́ ó bóúnjẹ. Wọ́n wàá bà wá lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, wọ́n fà wá lé wọn lọ́wọ́. Àwọn náà máa kọrin parí ìsìn fún wa. Ẹ dọ́sítọ̀, ẹ ti wọlé, ọ̀yà, let's go.